Ẹ yin Olúwa lógo nítorí tí àánú rẹ̀ dúró láéláé. A kí yín káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. A gbàdúrà wípé ọkàn yín yóò di bíbá pàdé.
Àmín. Ìwà Ọlọ́run mà rẹwà púpọ̀ o. Ọlọ́run pé ọ̀rọ̀ rẹ̀ kò ní kọ̀lọ̀kọ̀lọ̀ rárá. Ìlérí rẹ̀ a máa wá sí ìmúṣẹ lórí ayé wa nígbà gbogbo. Nígbà tí a kò bá tilẹ̀ mọ ìgbà tí yóò dé, ó dá wa lójú wípé kò ní fi wá sílẹ̀.
Àmín.
Àmín.
Gbogbo ìhùwàsí Ọlọ́run ló dára. Gbogbo wa mọ̀ nípa ìfẹ́ ìràpadà rẹ̀. Ikú àti àjíǹde Kristi fi ìdí èyí múlẹ̀ wípé Ọlọ́run fẹ́ràn wa.
Ẹ̀yin ọ̀rẹ́ wa gbogbo, ẹ máa bá wa ká lọ, ẹ darapọ̀ mọ́ wa kí a tẹ́tí sí ìwàásù látẹnu Ọ̀mọ̀wé WF Kúmúyì bí a ti ń gbọ́ nípa ìyanu agbára Ọlọ́run.
Iṣẹ́ ìyanu tí ìmúláradá, ọpẹ́ ní fọlọ́run pé agbára láti wòsàn yẹn ó wà níbí lónìí. Agbára láti wòsàn, agbára láti dán ọ nídè, agbára láti já gbogbo àjàgà nínú ayé rẹ lálẹ́ yìí, agbára yẹn ó wà níbí. Agbára yẹn yóò sì fọwọ́ kàn gbogbo àìlera, gbogbo ìrora, gbogbo àìsàn, gbogbo àrùn pátápátá, gbogbo ìdálóró, gbogbo ìpọ́njú, gbogbo ìkọlùkọgbẹ̀mí òkùnkùn, gbogbo àjàgà, gbogbo pátápátá yóò di jíjá dànù lálẹ́ yìí lórúkọ Jésù. Ọ̀pá ẹ̀yìn tó ṣẹ́ tó ti bàjẹ́ lálẹ́ yìí, ìfọwọ́kàn yóò kan ọ̀pá ọ̀yàn yẹn. Ohun gbogbo tó ti ń gbé kiri, wọ́n láti gbé ọ bí ọmọdé, kí wọ́n gbé ọ sí kalẹ̀ jẹ́jẹ́ lálẹ́ yìí. Bí mo ṣe ṣe ìkéde orúkọ Jésù lórí ayé rẹ, agbára yóò fi ọwọ́ kàn àgọ́ ara rẹ lórúkọ Jésù. Wàá dìde, wàá sì rìn. Iṣẹ́ àwọn àpòstélì orí 5 ẹsẹ̀ 16, ìṣe orí 5 ẹsẹ̀ 16, ọ̀pọ̀ ènìyàn sì kó ara wọn jọ láti àwọn ìlú tí ó yí Jerúsálẹ́mù ká. Wọ́n mú àwọn abirùn wá àti àwọn tí wọ́n ń gbé àwọn abirùn, wọ́n ń gbé àwọn abirùn wá, wọ́n ń kó wọn jọ àti àwọn tí ara kan fún ẹ̀mí àìmọ́. A sì ṣe dídá ara olúkúlùkù wọn. A sì ṣe dídá ara olúkúlùkù wọn. Yóò tó àkókò tirẹ̀ báyìí pé lálẹ́ yìí ó di alẹ́ náà, alẹ́ agbára, alẹ́ ìwòsàn, alẹ́ ìdáǹdè, wípé olúkúlùkù láti ọwọ́ àlàáfíà sí àárín gbùngbùn sí iwájú, ibikíbi tó kó wà, àwo olúkúlùkù sàn, nítorí pé orúkọ Jésù, orúkọ yìí ó sì ní agbára síbẹ̀ náà lónìí bó ṣe rí látẹ̀yìnwá. Àwo olúkúlùkù, àṣedídá ara olúkúlùkù wọn. Ìṣòro kìsòro tó kò jẹ́ ti inú ni tàbí tòde, ìṣòro tójú ni, ìṣòro tetí ni, ìṣòro ti kíndìnrín ni, ìṣòro ti ẹ̀dọ̀ ni, a mú olúkúlùkù wọn sàn. Ohunkóhun tó wù kó jẹ́ ìṣòro rẹ tàbí ìpèníjà rẹ lálẹ́ yìí, ìgbàgbọ́ wàá ó wo olúkúlùkù sàn ní orúkọ Jésù. A wò wọ́n sàn, wọ́n mú wọn wá sí ibẹ̀. Ipò yẹn yí padà. Ipò tí wọ́n wá lálẹ́ yìí, ipò rẹ, àyídáyidà rẹ yóò yí padà. Àyídáyidà rẹ yóò yí padà, tí ìyarọ yóò yí padà. Àyídáyidà ipò ìfọ́jú rẹ yóò yí padà. Ipò ìrọpárọsẹ̀ rẹ yóò yí padà. Ipò àrùn kògbóògùn rẹ yóò yí padà nínú àgọ́ ara rẹ lálẹ́ yìí lórúkọ Jésù. Agbára yóò yí, yóò sì gbọ̀n gbogbo tó yẹ láti gbọ̀n dànù, yóò gbọ̀n dànù láyé rẹ lórúkọ Jésù. Ẹ padà wá sínú Ìṣe orí 8 ẹsẹ̀ 8. Ìṣe orí 8 ẹsẹ̀ 8. Ayọ̀ púpọ̀ sì wà ní ìlú náà, olúkúlùkù wọ́n wá láti oríṣiríṣi ibi.
Arọ wá láti ìgbégbé yẹn, afọ́jú wá láti ọ̀hún yẹn, abirùn wá látọ̀hún yẹn, obìnrin tó ní ìsun ẹ̀jẹ̀ wá láti agbègbè lọ́hùn yẹn. Wọ́n wá láti oríṣiríṣi ìletò pẹ̀lú ìpèníjà ọlọ́kan òjọ̀kan tó yàtọ̀. Gbogbo wọn bí wọ́n ṣe wá láti ibi tí wọ́n ti wá, gbogbo wọn padà pẹ̀lú ayọ̀ láti yíyí tí ẹnì yìí sọ pé ìfọ́jú mímọ́, ojú mímọ́ ti la. Ẹnì yẹn sọ pé arọ ni mí tẹ́lẹ̀, mo lè rìn báyìí. Tọ́ ń sọ wípé wọ́n kọ̀ mí nílé ìwòsàn, báyìí mo ti gba ìmúláradá. Olúkúlùkù níbi gbogbo, níbi gbogbo tí ẹ ti wá wá, ẹ ó mú ayọ̀ lá padà lọ sí ibi tí ẹ ti wá, ìwòsàn padà lọ sí ibi tí ẹ ti wá, ìgbàlà padà lọ sí ibi tí ẹ ti wá, òmìnira pátápátá padà sí ibi tí ẹ ti wá. Gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ yóò di jíjá dànù. Wàá padà sí ilé pẹ̀lú orin ayọ̀, orin ìyìn lórúkọ Jésù. Nígbà tí a sọ pé ìfarahàn, kí lè túmọ̀ sí? Mo fẹ́ kó o wo ìwé Òwe orí 28, ìwé Òwe orí 28 ẹsẹ̀ 13. Ẹni tí ó bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere. Ẹni tó bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀, ìyẹn dàbí alágàbàgebè. Ìyẹn ni ẹni tó sọ wípé ẹni rere ni mí, ṣùgbọ́n kì í ṣe èèyàn rere, ẹni búburú ni. Ẹni tó sọ wípé olódodo ni mí, gbogbo èèyàn ní ìlú wọ́n sì mọ̀ wípé aláìṣòdodo ni. Ẹni tó sọ wípé mo jẹ́ ẹni mímọ́, ṣùgbọ́n gbogbo èèyàn mọ̀ wípé òpùrọ́ ni, olè ni. Àwọn èèyàn kan wà tí wọ́n ń bo ẹ̀ṣẹ̀ wọn mọ́lẹ̀, wọ́n sì wá nàka àlébù sí Ọlọ́run pé àwọn ò dẹ́ṣẹ̀. Nítorí ìdí èyí wọ́n padà pẹ̀lú ọwọ́ òfo. Ṣùgbọ́n eléyìí, ẹ̀wò eléyìí, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó jẹ́wọ́ tí ó sì kọ̀ ọ́ sílẹ̀ yóò rí àánú. Àánú fún wọn, fún obìnrin yẹn, fún wọn. Ọ̀nà láti rí àánú fún ìgbàlà, àánú fún àti ìkáàánú fún ìwòsàn, àánú àti iṣẹ́ ìyanu. Ìpèníjà kípèníjà òun ni láti wá ká ní Olúwa, ẹlẹ́ṣẹ̀ ni mí, mo nílò ìgbàlà. Ìgbàlà yóò tó ẹ̀ wá. Mo ń ṣàìsàn, mo nílò ìwòsàn. Ìwòsàn yóò tó ẹ̀ wá lẹ́sẹ̀kẹsẹ̀. Mo wà lábẹ́ ìdálóró, mo nílò ìtúsílẹ̀. Ìtúsílẹ̀ yóò wá lẹ́sẹ̀kẹsẹ̀, yóò wá. Mo ní yóò wá, yóò tọ̀ ẹ̀ wá níbẹ̀ yẹn. Mo bẹ́ẹ̀ yọ̀ bó o ṣe fẹnu rẹ jẹ́wọ́ wípé o jẹ́ ẹlẹ́ṣẹ̀, tó o jẹ́wọ́ pẹ̀lú ẹnu rẹ pé Jésù ni Olúwa, pé Jésù ni Olùgbàlà, wà nígbàlà, wàá gba ìmúláradá, wàá gba ìdáǹdè. Olúkúlùkù olúkúlùkù yóò padà lọ sí ilé pẹ̀lú orin àti ẹ̀rí nínú ọkàn rẹ tí a yọ̀ nínú ayé rẹ lórúkọ Jésù. Ọ̀fẹ́ ìgbàlà yẹn, ọ̀fẹ́ ìdáríjì yẹn, ọ̀fẹ́ òmìnira yìí, ó fẹ́ kí ó sọ di òmìnira pátápátá, kó jẹ́ pé gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ẹ̀ṣẹ̀ ó di jíjá dànù nínú ayé rẹ, kó di pé afagilé agbára ẹ̀ṣẹ̀ níbikíbi tó bá wá wà, tó bá fẹ́, tó jẹ́wọ́, kó sọ pé ẹlẹ́ṣẹ̀ ni mí, mo fẹ́ olùgbàlà, mo fẹ́ kó dáríjì mí, mo fẹ́ kó sọ mí di òmìnira. Ibikíbi tó bá wà, wàá nawọ́ yẹn sókè. Màá gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ Jésù, mo dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ̀yin ni ẹni tó pe ẹlẹ́ṣẹ̀ kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn, tẹ́ ẹ pé olúkúlùkù láti ronúpìwàdà, tí ẹ fẹ́ kí wọ́n yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn, kí wọ́n sì wá pẹ̀lú ojúlówó ìrònúpìwàdà tí wọ́n ń gbàgbọ́ wípé Jésù Kristi kú fún wọn lórí igi àgbélébùú ní Calvary, ó sì jí dìde lẹ́ẹ̀kan sí i nítorí ìdáláre wọn àti ìgbàlà wọn. Olúwa, ẹ fi ayọ̀ ìgbàlà yìí hàn nínú ọkàn wọn nísìnyìí. Ẹ wẹ gbogbo ẹ̀ṣẹ̀ wọn nù. Ẹ fún wọn ní ìdánilójú wípé ẹ ti dáhùn ẹ̀ṣẹ̀ wọn, pé wọn kì í ṣe ọmọ Sátánì mọ́, báyìí wọ́n ti di ọmọ Ọlọ́run. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀, Olúwa. Ẹ jẹ́ kí olúkúlùkù kó padà sílé pẹ̀lú ayọ̀ ńlá, ayọ̀ ìgbàlà. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ìwọ náà ni Ẹni tí Ọlọ́run ń retí fún iṣẹ́ ìyanu lálẹ́ yìí, gbé ọwọ́ rẹ lé ibikíbi tó bá ti ní ìpèníjà ìsókísòro, kó gbé ọwọ́ kejì ìfarahàn agbára Ọlọ́run lénìí. Bàbá, ní orúkọ Jésù, mo dúpẹ́ lọ́wọ́ yín nítorí wàásù yìí, fún iṣẹ́ ìyanu yìí, fún ìfarahàn àti fún òtítọ́ ti wí pé ayọ̀, ayọ̀ ńlá yóò wà níbi gbogbo níbí lálẹ́ yìí ní orúkọ Jésù. Mo rán agbára yín jáde, mo rán ìwòsàn jáde, mo rán ìdáǹdè jáde. Ẹ fi iṣẹ́ agbára iṣẹ́ ìyanu yín hàn nínú ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù. Ojú tó fọ́ là kó ríran báyìí, etí tó di gbọ́ràn báyìí, ahọ́n okùn ahọ́n kò di tútú lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà pé n tó wú yẹn nínú ikùn wọn, ní ẹ̀yàkẹ́yà nínú àgọ́ ara wọn, ìyí tó wú yẹn pòórá lórúkọ Jésù. Ìjarọ, rọpárọsẹ̀, àrùnmọ́lẹ́ẹ̀gùn jáde lórúkọ Jésù. Egungun tó ṣẹ́, ẹ so papọ̀. Egungun tó ṣẹ́, ọ̀ya, ẹ so papọ̀. Mo pàṣẹ pé kí àwọn egungun tó ṣẹ́ yẹn ẹ so papọ̀ padà lórúkọ Jésù. Àrùnmọ́lẹ́ẹ̀gùn pòórá, ìsìnwín àti ẹ̀mí ìwèrè, mo pàṣẹ fún ọ, jáde lórúkọ Jésù. Olúwa, ibikíbi, ibi gbogbo báyìí, jẹ́ kí iṣẹ́ ìyanu kó ṣẹlẹ̀ ní ibi gbogbo, iṣẹ́ ìyanu ní ibi gbogbo, ìfarahàn agbára yín. Ẹ fọwọ́ kan olúkúlùkù, ẹ yí gbogbo ayé padà, kí ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu kó wà fún ẹnì kọ̀ọ̀kan. Ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀, ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀, ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀, ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní àgbàdúrà.
Sing Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí káríayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé ìbùkún Ọlọ́run ti wọ inú ilé yín, ti wọ inú agbo yín, ẹ ó sì gbádùn Ọlọ́run pẹ́ ní orúkọ Jésù. Ẹ má wàá fi Jésù yìí sílẹ̀, ẹ tẹ̀lé e títí dé òpin. Ẹ lè ṣe eléyìí nípa dídarapọ̀ mọ́ ìsọjọ́ tí ó gba Bíbélì gbọ́, kí ẹ sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín o. Ẹ má wàá gbàgbé wípé ẹ ní àǹfààní láti kàn sí wa àti láti ṣàjọpín ìrírí yín àti ẹ̀rí yín Lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ sì má gbàgbé bákan náà wípé ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tó ti ń bọ̀ lọ́nà báyìí. Ẹ pinnu ọkàn yín láti kópa nínú ètò yìí nítorí pé Ọlọ́run ti ṣetán láti rọ òjò ìbùkún sí orí gbogbo olùkópa. Ẹ má gbẹ̀yìn níbẹ̀.
Ẹ ṣeun púpọ̀.